الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Atọ́rọ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad. Ẹ̀yin Mùsùlùmí lọ́kùnrin àti ní obìnrin. Àtúnkìrà kó rere lórí Ramadan ti ọdún yìí, èyí tí Ọlọ́run bá Allah tó ní kárí ìbẹ̀rẹ̀, àárín àti òpin rẹ̀. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run bá. Àdúrà tá à ń ṣe ni wípé kọ́lọ́run bá kó gbà á lẹ́sìn fún ẹnì kọ̀ọ̀kan wa, kó wá má fi eléyìí kó má fi ṣe òpin fún ẹnì kọ̀ọ̀kan wa. Lálẹ́ yìí lágbára Ọlọ́run ọba, àwa mẹ́ta òní àwa, ṣùgbọ́n Ustaz Skill wọn àti ìsìn ní àárín wa. So pẹ̀lú ògbọ́n náà ọba, ètò tí ọjọ́ mẹ́jọ àádìjọ ṣe ni, torí pé wọn ó ti dé láti múra bí idhnillahi ta'ala. Bàbá bàbá àlùbáríkà, bàbá ìdùnnú, wọ́n bẹ pẹ̀lú mi lálẹ́ tòní. Bàbá tí mò ń pèrè wọn, àwọn náà ni Fadilatu Sheikh Abdulwahid Abdulhamid, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Madu Najah ní àdúgbò Muslim ní Ìbàdàn bí. Akíbàbá káàbọ̀ sí orí ètò yìí.
Assalamu alaikum wa rahmatullah.
Bákan náà tó kẹta wa lórí ètò, àwọn ní broda Komorudeen Ọlásùnkànmí, àwọn náà àdìjọ wa ni, àwọn náà ń bẹ ní inú agodo níbí. Lálẹ́ yìí lágbára Ọlọ́run ọba, látàrí pé Ramadan ó ti tán, ṣé ńgbà tí Ramadan ti á tán, ìjọsìn fọlọ́run só ti á dágbére nù? Tàbí kí n tiẹ̀ sọ wípé lẹ́yìn tí oṣù Ramadan tó ti lọ tán, èyí tó kún fún oríṣiríṣi ìjọsìn èyí tá à ń ṣe fọlọ́run ọba, nígbà Ramadan wa lọ tán, kí ni tó wá ṣẹ́kù fẹ́mi àtẹ̀yìn àtẹnìkọ̀ọ̀kan wa, kí ló yẹ ká tún máa gbé ṣe lẹ́yìn tí Ramadan ti tó lọ tán? Ọ̀rọ̀ yìí ìdáhùn lórí rẹ̀ ń tó gba inú tán ni. Látàrí wípé bàbá wa bàbá àgbà wọn bẹ lórí wọn bẹ níkàlẹ̀ pẹ̀lú mi, àwọn ni wọ́n bá ní pa obì tí wọ́n sì máa yọ àbìdún inú rẹ̀ jáde. Sọ yìí tí ń kàn rọ̀ wá ni wípé ẹ jẹ́ á mú gègé wa àti tákàdá kábẹ́ẹ́ lọ́wọ́ ẹ̀, àwọn tó ṣẹ́kù tó yẹ ká tún ṣe lẹ́yìn tí Ramadan bá lọ, ká máa wá kọ́ sílẹ̀. Falyatafaddal Sheikh mashkura.
A'udhu billahi minash shaitani rrajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala Muhammadil amin wa ala alihi wa ashabihi ajma'in. A dá ọpẹ́ fún Ọlọ́run subhanahu wa ta'ala, ọba tí ó ṣàánú wa tó sọ wá di ìparí Ramadana 1433 ìjìrá, tó ṣe déédéé year 2012, tó sì tó jẹ́ ká ṣe ọdún ìtúnu ààwẹ̀ Ramadana náà pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ara. Agbára wa kọ́, ó wu Ọlọ́run bẹ́ẹ̀ ni kí Ọlọ́run ọba kó má ṣe Ramadana eléyìí pẹ̀lú ọdún ìtúnu ààwẹ̀ tá a ṣe kọjá náà kó má ṣe ní òpin fún wa lókè erùpẹ̀ ilẹ̀ yìí. Kò jẹ́ Kẹ́mi ó ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ gbáà nínú Islam àti imani, nínú oríire àti àlàáfíà, nínú ìdùnnú àtayọ̀ àti bẹ̀rù Ọlọ́run àti ìfẹ́ tọlọ́run àti tòjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Ní àìnídènà pẹ̀nu, ẹ rí àwọn mùmìnì mùmìnà tí máa ń wọnú oṣù Ramadan tó bá dé bá wọn láyé. Àwọn àáfàá wa nínú Islam tí wọ́n jẹ́ aṣíwájú rere fún wa, wọ́n ní ìran mẹ́ta ìní wọ́n pín sí. Ìran àkọ́kọ́ ìní mùmìnì mùmìnà ẹlẹ́sìn Islam lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà tí oṣù Ramadan tó jẹ́ oṣù yọ́ẹ̀sẹ̀ yọ́ẹ̀sẹ̀, oṣù oníbùkún, oṣù alápọ̀nlé jùlọ yẹn tí ó dé bá láyé, léyìí tó ṣe yí pé Inú tẹ̀lé tọlọ́run àti tòjíṣẹ́ Ọlọ́run làwọn wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, bẹ́ẹ̀ ni wọ́n sá fún àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Àwọn ń ṣe iṣẹ́ rí tọ́lọ́run fẹ́ kí wọ́n máa gbélé ayé wọn ṣe. Bákan náà ẹni wọ́n ń gbìyànjú nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam bọ́lá wọn bá ṣe fẹ́ gbogbo ìgbà. Àwọn efi tìláwà Kùránù lẹ̀, wọ́n dẹ̀ máa ń ṣe àwọn àdìkár tó tọ́ súnà fọbọ̀ Olúwa wa tó ti bí wọ́n ṣe jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tán tó máa ń sá fáwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Wọn èyẹ wọn ègbò lẹ́ni tí máa ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tí wọ́n tó máa túbá lọ́sọ́dọ̀ Ọlọ́run. Irú àwọn báyìí tí Rọ̀mọ̀dánà bá bá láyé, wọ́n á wá tẹra mọ́ àwọn sẹ́ẹ̀rí tí wọ́n ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀, wọ́n á tẹra mọ́ àwọn ìjọsìn tí wọ́n ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀, wọ́n á tẹra mọ́ àwọn ìfẹ́ tọ́lọ́ àti tòjíṣẹ́ Ọlọ́run tí wọ́n ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀. Wọ́n tún wá lékún ní ìmọ̀ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìyọ́ wàá fa àlékún àforíjì ẹ̀ṣẹ̀ fún wọn látọ̀dọ̀ Ọlọ́run, yóò sì fa àlékún ìyọ́nú Ọlọ́run fún wọn, yóò sì fa ìtúbọ̀ tó sọ wọ́n di ọmọ àlìjánná tí wọ́n ti jẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀. Irú àwọn báyìí ẹni wọ́n kú oríire tó pọ̀, kí Ọlọ́run ọba kó jẹ́ kí èmi pẹ̀lú rẹ ká wà ní inú irú wọn.
Àmín.
Ìpín kejì ní àwọn tí Ramadan ọba nílé ayé, ṣùgbọ́n tí wọ́n wà nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá kan, léyìí tó ṣe pé àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ náà wọ́n sún mọ́, ṣùgbọ́n wọ́n bá wọn dédìí ẹbọ ṣíṣe, wọ́n sì rìn ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ ìró nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run, wọ́n jìnnà ṣẹbọ, wọ́n èé ṣẹbọ, wọ́n èé jẹbọ, wọ́n èé bẹ́lẹ́bọ rìn, wọ́n yọnú ṣẹbọ. Bákan náà wọ́n àrò nǹkan pọ̀ mọ́ Ọlọ́run ọba nílé ayé wọn, ṣùgbọ́n wọ́n wà nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá kan tí Rọ̀mọ̀dánà fi wá dé bá wọn ní ilé ayé, tó ṣe pé inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá kan tí wọ́n wà yìí, tí wọ́n bá ikú sórí rẹ̀, kò sí ká má wọná, kò sí ká má di ẹni ìyà nínú náà Jahannama lálẹ́ kìámà. Nígbà tí Rọ̀mọ̀dánà wá bá wọn láyé, wọ́n bá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ yìí lọ́dọ̀ Ọlọ́run, wọ́n sẹ́rí ìrònúpìwàdà lọ sọ́dọ̀ Ọlọ́run lórí àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí wọ́n wà nù rẹ̀ yìí. Wọ́n sọ fọ́lọ́run nínú ìlérí wọn yìí pé àwọn ò ní dédìí rẹ̀ mọ́, wọ́n sì dédìí ẹ̀ mọ́. Wọ́n wá gbààwẹ̀ Ramadana náà bó ṣe tó àti bó ṣe yẹ, gbogbo ìbádà tó sì yẹ kí wọ́n ṣe inú rẹ̀ wọ́n gbìyànjú ṣe, wọ́n sì gbìyànjú ṣe àwọn sẹ́ẹ̀rì tọ́lọ́wọ́n bá fẹ́ kí wọ́n ṣe nínú rẹ̀. Irú àwọn báyìí tí wọ́n ronú pìwàdà kúrò ní àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí wọ́n wà náà, tí wọ́n túbá ní ìtúbà tòdodo, tí wọ́n sì pinnu pé àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí ń bẹ lọ́wọ́ àwọn náà àwọn dàálẹ̀, wọ́n sì dàálẹ̀. Irú àwọn báyìí tó ṣe pé wọn àbájọ́ ọmọ náà tẹ́lẹ̀, Ọlọ́run ọba fà wọ́n yọ kúrò nínú ọgbà kí wọ́n jẹ́ ọmọ náà, yọba sọ wọ́n dẹni tó bọ́kùn náà kúrò lọ́rùn wọn tí wọ́n ó di ọmọ àlìjánná onídẹ̀ra. Irú ìpín kejì náà, ìpín tó soríire kúrò nínú Rọmọdánà ni lẹ́yìn ìpín talákọ̀ọ́kọ́ tó jẹ́ ìpín tó dáa jùlọ. Ikọ̀ kẹta ìwà ni ẹni tí Rọmọdánà bá láyé tó ṣe pé inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá kan ló wà táwọn ìyapa Ọlọ́run àti ìyapa òjíṣẹ́ Ọlọ́run míì náà tó wà lọ́wọ́ rẹ̀, tó wáá gbé àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ tó jẹ́ ẹ̀ṣẹ̀ yìí wọnú Ramadan, débi wípé nínú Ramadan ó ṣeé ṣe kí ìrun wákàtí márùn-ún rẹ̀ kó má tó dúró déédéé, ṣùgbọ́n ó kúkú ń gbààwẹ̀, ọwọ́ a lè má gbààwẹ̀ pé kó gba díẹ̀ nínú ẹ̀ tàbí kó gbà pé, ṣùgbọ́n wọ́n ń gbààwẹ̀ lákòókò yìí, ẹ jẹ́ káwa náà bá wọn gbààwẹ̀, torí tá a bá bá wọn gbààwẹ̀ Ramadan wọ́n máa fi wá sí yẹ̀yẹ́, wọ́n máa pè wá ní àjọsán. Torí ọmọ aráyé ló fi gbààwẹ̀ Ramadan pẹ̀lú kanra. Ìlú àwọn báyìí wọn ò ní tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lórí ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí wọ́n ń ṣẹ̀ nínú Ramadan tí èlò mọ́ wọn lọ. Inú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí wọ́n dẹ̀ wà àtàwọn nǹkan tó jẹ́ èèwọ̀ ńláńlá nínú ẹ̀sìn Islam tí wọ́n wà, wọn ní sẹ́rí ìrònúpìwàdà lọ́sọ́dọ̀ Ọlọ́run Ọba lórí rẹ̀ pé kọ́ Ọlọ́run Ọba kó foríjì àwọn túbá kó ṣàmójúkúrò fáwọn. Ramadan wà á tán mọ́ wọn lọ́wọ́ lẹ́ni tí ò túbá kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí ò sì wọ Ọlọ́run ńláńlá foríjì ẹ̀ṣẹ̀ rẹ̀ nínú àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó ń bẹ lọ́wọ́ rẹ̀ tàbí tó wà nínú ìgbésí ayé rẹ̀.
Ńgbà tí Rọmọdánà tọ́ba wa tán mọ́ wọn lọ, irú àwọn báyìí ni wọ́n wà á máa yọ̀ wípé Rọmọdánà kúkú ti lọ. Ọjọ́ ìtúnú àwẹ̀ èyí ó tó gba àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá rẹ̀ padà, tó ṣe yí pé àtọjọ́ ọ̀túnú àwẹ̀ yìí náà ni ó tún ti sẹ́rí sínú àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tí ń bá bọ̀ tẹ́lẹ̀ tí ó pa àwọn míì nú wọn tì nínú Rọ̀mọ̀dánà gangan.
Virus database has been updated.
Irú àwọn báyìí ni wọ́n ṣòfò, ni wọ́n pàdánù nínú Rọ̀mọ̀dánà níwájú Ọlọ́run, nítorí pé irú wọn ni wọ́n ní rí àforíjì ẹ̀ṣẹ̀ kó fà lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run ọba ò sì ní tẹ́wọ́ gba túbà wọn torí wọn fẹ́ kán túbà lọ sọ́dọ̀ Ọlọ́run nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, wọn ò sì wọ́ Ọlọ́run láláforíjì ẹ̀ṣẹ̀ kéékèèké tí ń bẹ ní ọwọ́ wọn. Irú wọn ni wọn ò ní yẹ̀, wọn ò ní gbò, nípa wípé ọmọ náà ni wọ́n. Tó ń ti bí Rọ̀mọ̀dánà ó sì bá wọn láyé tó tún fi wọ́n lẹ̀, orí wípé ọmọ náà làwọn eléyìí, wọ́n yé sọmọ àlìjánná ni wọ́n sì wà ní ọ̀dọ̀ Ọlọ́run. Irú wọn ní Rọ̀mọ̀dánà tán, ọtí tí ò mú nínú Rọ̀mọ̀dánà, igbó àti àwọn nǹkan múmu burúkú míì tí ò mú nínú Rọ̀mọ̀dánà tó lòun ń gbààwẹ̀ lọ́wọ́, ọjọ́ ìtúnu ìní ò mú gbogbo ẹ̀. Àgbèrè sínú rẹ̀ tọ́pa tì inú Rọ̀mọ̀dánà tó rójú ń tì í kọ́ máa gbé omi lọ́lé aṣẹ́wó nínú Rọ̀mọ̀dánà, irú wọn ni ọjọ́ ìtúnu àwẹ̀ yóò dédé àgbèrè. Gbogbo tẹ́tẹ́ tó pa tì nínú Rọ̀mọ̀dánà pé a kí wọ́n bá wọn níbi tó ń ti ń ta tẹ́tẹ́ nínú Rọ̀mọ̀dánà, wọ́n máa fi ń ṣe yẹ̀yẹ́. Ọjọ́ ìtúnu àwẹ̀ ní yóò ti mú pọ̀n bí ó ṣe máa bá a lọ́nu. Irú àwọn báyìí ni wọn ò yẹ̀ ni wọn ò gbò ní ọmọ náà, ní ẹni tọ́lọ́wọ́n bọ̀ ò foríjìn torí pé wọn kúrò nídìí pàlàpàlà. Inú àdìsí kan tó lálàáfíà dojú gẹ́, Jibril ọwọ́ abá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní Ọlọ́run ní kò wọ́n sọ fún yìí pé ẹni tí oṣù Rọ́mọdánà bàbá láyé tọ́lọ́run ò forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, á Ọlọ́run ti gbé onítọ̀hún jìnnà sí kẹ́ àtàlìjánná rẹ o. Ìwọ Muhammad sọ pé àmín. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam náà sì dá Jibril lóhùn pé àmín. Ó ń túmọ̀ sí pé tí Rọ́mọdánà bá báyàn láyé, téèyàn ò kó bá àforíjì ẹ̀ṣẹ̀, téèyàn ò kó bá kọ́lọ́run ọba kọ́tẹ́wọ́ gba túbẹ̀ èèyàn tọ́bẹ̀ ìlọmọ èèyàn lọ́wọ́, èèyàn ti dẹni tọ́lọ́ ń gbé jìnnà síkẹ̀, èèyàn ti dẹni tọ́lọ́ ń gbé jìnnà sálìjánná, èèyàn ti dẹni tó wà nínú ìbínú Ọlọ́run ọba tó wà lójú òpó àti lọ wọnú náà jáànámà. Ìdí èyí kọ́lọ́mọ́sí wa lọ́mọ náà ń tiwa. Nígbà tí Rọ́mọdánà bá wá lọ báyìí, ìwọ olùtẹ́tígbọ́ mi, èyí tí a gbọ́dọ̀ tó tẹra mọ́ ní àwọn ìjọsìn tó jẹ́ ọ̀ranyàn nínú ẹ̀sìn tá a tẹra mọ́ àwa mùmíní gidi nígbà tí Rọ̀mọ̀dánà tó dé bá wa láyé. Lẹ́yìn tó ṣe pé kí Rọ̀mọ̀dánà tó dé gan-an, ìlà tí ń gbìyànjú ẹ̀ láti mójútó bí irú kẹ́ni àwọn àrùn wákàtí márùn ní mímọ́ kí fọlọ́run lákòókò wọn bó ṣe tó àti bó ṣe yẹ níjàmá nínú ilé Ọlọ́run. Ẹ̀rí lákòókò tọ́lọ́run fẹ́ ká kí tí èsì lákòókò tó bá wùwà sí. Eléyìí Rọ̀mọ̀dánà lọ tán, a gbọ́dọ̀ máa mójútó ni. Ẹ̀ẹ̀kejì ní ìmáa kí jímọ̀, ká má máa pa irun jímọ̀ ọ̀sọ̀ọ̀sẹ̀. Ilé ìmọ̀ ń wáyé ká má máa pa jẹ, ká sì tètè dé mọ́sálásí jímọ̀ kọjá sí pé ṣejú wa ìní lè máa mú ó fi bẹ̀rẹ̀ kútúbà tá a sì farabalẹ̀ gbọ́. Kódà a ti yan náfìlà tá a ti farabalẹ̀ tá a ti máa ṣe àdìkáàrì, kódà tá a ti tìláwà Kùránì yálà súrátù káfí lálẹ́ kan ní o àtàwọn súrà míì kí lè máa mú òtó bẹ̀rẹ̀ kútúbà. Kìí ṣe tá a máa gàrún jímọ̀ nígbà tá a bá rí i pé lè máa mú ló ti ṣe Allahu akbaru láti bẹ̀rẹ̀ ìrun tá a ní bá nǹkan kan nínú kútúbà kí láǹfààní. Ó wá sí jímọ̀ wò kó fàǹtí lè máa mú sọ nínú kútúbà, ó máa pàdánù o. Ó tẹra mọ́ mímọ́ kírun jímọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ fọlọ́run ọba bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bákan náà sàká ẹ̀kan ní lọ́dún, ṣùgbọ́n ó yọ sàká nínú Ramadan nígbà tí sàká wọ dúkìá tàbí owó rẹ̀. O ò ní fi ìmọ̀ ṣètọrẹ àánú àti ìmọ̀ ṣe sàrà sójú pọ́nà tọ́lọ́run ọba yọ́nú sí, o ò ní fi ilẹ̀ ń gba Ramadan bá lọ tán. Gbọ́ mi, ẹlòmíì máa ń ṣe sádàkà, nígbà tí wọ́n bá ṣe sádàkà rẹ̀ àwọn ẹlẹ́bọ ni wọ́n máa fún. Eléyìí ẹsẹ̀ ńlọ ń dá mẹ́sẹ̀.
Òun fún ẹni tó ń ṣe ẹbọ, òun fọlọ́gùn lówó, òun fọlọ́sùn lówó, ó gbégbé ẹbọ síwájú rẹ̀, ó sì ń pera rẹ̀ ní mùmìnì, ó wá ń fi owó sínú ẹ̀, ó ń pògùn ọ sọ Ṣàngó ọ̀la ọ̀, ebọ́ Ọlọ́run ló lè sọ, Ọlọ́run ló lè lọ̀ ọ́. Èyí ti kọ́ ọ máa ṣe sàrà fẹ́lẹ́bọ tí ọ̀dá Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀ mọ̀, tí ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ó ṣe sàrà sójú pọ́nà tọ́lọ́run ọba yọ́nú sí, kìí ṣe sójú pọ́nà tí Ọlọ́run ọba tó bínú sí. Ẹ̀rí ẹlòmíì ó rí ẹlòmíì yìí pé eléyìí ẹ̀hànà lélẹ́yìí tí ń tọrọ owó, tó ṣe pé ìwọ náà wò pé léyìí tó bá gbowó rẹ̀ igbó leléyìí ọ lọ fi mú, gbogbo ètè rẹ̀ ló ti dúdú pẹ́rẹ́, ló ti dá pàdì yìí, ó sì tọ̀ fún un kó mú owó sàrà wọn ṣe nítorí Ọlọ́run ni, kó tó bọ́ sílé ológògóró, kó bọ́ sílé onígbó, kó tó lọ gbáyàn sàgbárí pẹ̀lú ohun tó olóò fi ṣe sàrà ojú ọ̀nà tọ́lọ́run yọ́nú sí. Ẹni téèyàn rí i pé Ọlọ́run yọ́nú sí ńlẹ́lẹ́yìí ńlẹ̀yàn máa ń ṣe sàrà fún. Kábẹ́rù Ọlọ́run. Aláàfáà mi, àwọn ẹlẹ́bọ, àwọn olóòṣà ni wọ́n máa fún ní owó. Kí á ní tó o ké o, yóò rí ẹni tó jẹ́ mùmínì lẹ̀ kò ní fún ní owó, yóò ló ń ṣe sàrà. Ṣé èṣù ni ọ́ là ọ́ ni ọ́ gbàdúrà rẹ ni, àbí Ọlọ́run ni ọ́ là ọ́ ni ọ́ gbàdúrà rẹ? Ọ̀rọ̀ yí ọ ò dákàmà, ọ jẹ́jọ́ ibi ọba náwó rẹ sí lálẹ́ kìámà àti ìwé ẹni tó ọba fún ní owó rẹ. Bákan náà, ìní àwẹ̀ Ramadan tó jẹ́ ọ̀ranyàn ọmọ ń lọ, ṣùgbọ́n àwọn àwẹ̀ míì ọ̀nbẹ ńlẹ̀ tí Ramadan bá lọ tán. Kìí ṣe mùmíní gidi ìní ọgbà àwẹ̀ Ramadan tán ní ó sọ pé yòókù tó dẹ̀ míì, Ọlọ́run jẹ́ á máa wà láyé tí ò ní gbàwẹ̀ míì tí Ramadan mi ò tó fi dé. Ọ̀rọ̀ ní òye ọ̀. Nínú oṣù tá a wà yìí tí í ṣe oṣù Shawwal, sọ wọn pé Àlàmísì ìní ó di ọjọ́ karùn-ún tá a ṣètúnu, ọjọ́ Sunday ńlá túnu lásọdún. Kó tó di pé oṣù yìí yóò pé ní oṣù Shawwal tá a wà yìí, kó tó di pé yóò pé 29 lápèjúwe tí gba àwẹ̀ mẹ́fà nù rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó ní man sọ́ọ́mà Ramadan summa atba'ahu bi sitti min Shawwal kánà kasiyami dahar. Ẹ̀tọ́ bá gbààwẹ̀ Ramadan fọlọ́n tán tó wá gbààwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal tí máa ń tẹ̀lé Ramadan, ẹ̀san rẹ̀ tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run níbi ìgbà tó fi gbogbo ìgbésí ayé rẹ̀ gbààwẹ̀ fọlọ́run tí ò fi gbà kankan jọ̀sán nílé ayé rẹ̀ tó fi sí wọ ọ̀sẹ́. Nínú oṣù yìí wo Àlàmísì ní Ṣàwálì di mẹ́fà, ó lè bẹ̀rẹ̀ lọ́la Jímọ̀, ó lè bẹ̀rẹ̀ lọ́túnla Sátidé, kó gba àwẹ̀ mẹ́fà yìí léra lọ. Ó parí nìyẹn. Ó kó ẹ̀san rí òbítíbitì tánàbí sọ wípé ọ̀nbẹ ẹnu kọ́ gbà bẹ́ẹ̀. Ó sì lè gbà á lálàfi bọ̀, yálà ó bẹ̀rẹ̀ níjọ́ Jímọ̀ ní ọgbà Jímọ̀ àti Sátidé, ó sinmi bí ọjọ́ méjì àbọ̀jọ́ mẹ́ta, ó tó gba ọjọ́ méjì míì, ó sinmi bí ọjọ́ mẹ́rin, tọ́ra ẹ̀rù àwẹ̀ gbígbà máa ń bọ̀ tẹ́lẹ̀, àbó tó sinmi bí ọjọ́ márùn-ún, ó tó gba méjì yòókù. Kọ́sà tó di 29, ó ti gba mẹ́fẹ̀ẹ̀fà, yálà léra wọn ni o, tàbí mẹ́ta lọ gbà, ó fi bí ọ̀sẹ̀ kan lẹ̀, ó tún gba mẹ́ta, tàbí méjì lọ gbà léra wọn, ó fi bí ọjọ́ mẹ́rin lẹ̀, ó tún gba méjì, bí ọjọ́ mẹ́rin lẹ̀, ó tún gba méjì, kọ́sà ti pé mẹ́fà kó sì ò tó parí. Eléyìí náà ń bẹ ńlẹ̀. Sọmọ yìí pé àparí eléyùn, Ànábì sallallahu alaihi wasallam ó ní àwẹ̀ ọjọ́ mẹ́ta wà nínú gbogbo oṣù ojú ọ̀run kọ̀ọ̀kan. Kìí ṣe dandan kó bọ́ sí àwọn ọjọ́ tànàbí pè ní funfun, ìyẹn ọjọ́ kẹtàlá, ọjọ́ kẹrìnlá, ọjọ́ kẹẹ̀ẹ́dógún àwọn oṣù ojú ọ̀run. Ó lè gba ẹni ọjọ́ mẹ́ta léra wọn nínú oṣù ojú ọ̀run. Bákan náà ní tá a bá kó nu zulikada, zuliaji, àwọn ọjọ́ mẹ́wàá, àwọn ọjọ́ 1, 2, 3 tó 9 rẹ̀, àwọn ẹni Ọlọ́run máa fi ń gbààwẹ̀. Pàápàá ọjọ́ kẹsàn-án zuliaji tí í ṣe oṣù kejìlá ọdún ìjírà àwa mùmínì, ọjọ́ àràfà. Fẹ́ni tí ó bá sí láràfà, fẹ́ni tí ó bá wà nù ṣe ájì, ká fi gbààwẹ̀ súnà á tó ní ẹ̀san rẹ̀ tọ́gàdàbù nínú ní fọlọ́wọ́n ọba. Ẹ̀rí ìyẹn ní síyámù yóò mú àràfà, ó ní baraka nínú, ó sì ní ẹ̀san rẹ̀ tọ́pọ̀ nínú. Kátó a tó sọ tá a bá tó bọ́ sínú muharramu, oṣù kìíní ọdún àwa mùmínì, ẹ̀rí ààwẹ̀ ọjọ́ kẹsàn-án, ọjọ́ kẹwàá ó wà, tàbí ọjọ́ kẹwàá àti ọjọ́ kọkànlá ńlá àwọn bàbá wa àfáà máa ń pè ní àwẹ̀ kayokayo. Àájì bákan náà, ìyẹn Ọlọ́run fún yàn ní Ìyọ̀ǹda àlàáfíà wà, owó wà, kéèyàn lọ sí ájì, ara ẹ̀sìn ni. Bí ọ̀bá tí ì lọ sí, kéèyàn máa fi sẹ́mi kọ́ máa bẹ lọ́n lórí rẹ̀. Bákan náà ni wúmúra ṣíṣe wá kọ́mọ́ inú àwọn ìbáàdà tó jẹ́ mustahab tí wọ́n fẹ́ fún wa ní ká máa yan àwọn náfìlà àwọn ọ̀ràn yẹn. O lè kí mẹ́rin kó o tó ká ìlà, mẹ́rin lẹ́yìn àìlà tán, tàbí méjì kó o tó ká ìlà, rákà méjì tó bá ká ìlà tán. O lè kí rákà mẹ́rin kó o tó ká làásárì ẹ̀rí, tàbí méjì kó o tó ká làásárì. Asiri ní òní náfìlà lẹ́yìn ìgbà tá a bá kí tán. O lè kí méjì kó o tó kí magrebi, kó o kí mẹ́fà lẹ́yìn tó bá kí magrebi tán ní náfìlà, tàbí mẹ́rin tàbí méjì fọlọ́n. O lè kí méjì kó o tó kí ìṣáì, o lè kí ìṣáì tán kó o tó kí méjì ẹ̀rí, tàbí kó o tó kí mẹ́rin fún Ọlọ́run kó o tó kí àsùnbà rákàtí ní fàjírì tó ń jẹ́ súnà mọ́ akádà ọ̀nbẹ́ńlẹ̀, kìyàmù lèyí ńbẹ́ńlẹ̀, ṣáfì àti wítìrì náà ọ̀nbẹ́ńlẹ̀, irun duha ọ̀nbẹ́ńlẹ̀ lákòókò kíni òyàlẹ̀ ta. Gbogbo ìgbà téèyàn bá sálù àlà tán, kéèyàn fàlù àlà ń kí rákà méjì ọ̀nbẹ́ńlẹ̀, táyàtù masjidi ọ̀nbẹ́ rákà méjì ni tó bá wọ mọ́sálásí tó wà nù mara àlùwàlà fún ọba olúwa wa. Ó lè dìídì gbàwẹ̀ ńgbà míì fọlọ́run ọba. Bákan náà àwọn sẹ́ẹ̀rì tá a ṣe inú Ramadan, mọ̀ náwó tọrẹ àánú síyàn, mọ̀ ṣe sàrà ọ̀nbẹ lẹ́yìn tí Ramadan bá lọ tán. Àgàgà àwa mùsùlùmí tọ́lọ̀ ń bùkún tá a lásìkí lọ́wọ́ tó ṣe yí pé nínú Ramadan a sponsor àwọn program lórí rédíò, lórí tẹlifíṣàn, wọ́n gbé jáde, ẹ̀ńtọ́ra 30 ìṣẹ́jú, ẹ̀ńtọ́ra wákàtí kan, ẹ̀ńtọ́ra ìṣẹ́jú 15, ẹ̀ńtọ́ra ìṣẹ́jú 10. Kìí ṣe inú Ramadan ló yẹ kí lè yí ọmọ. Bí Ramadan bá lọ tán náà, ó yẹ kó máa kọ̀ǹtínú, kó ṣe ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ 30 ìṣẹ́jú, kó ṣe ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ìṣẹ́jú 15, kó sanwó rẹ̀ odidi ọdún kan, tàbí kó máa san ní kọ́tà kọ́tà, kó má jà sí pé Ramadan nìkan ló máa sanwó wáàsí, ló máa sanwó ìdánilẹ́kọ̀ọ́ Islam fáwọn àfáà lórí afẹ́fẹ́. Àwọn àkójọ yìí ọ ni ibi tí owó rẹ̀ ó ti máa lékún ẹni kọ́ ọ máa fi owó rẹ̀ ra prógrámù ẹ̀sìn lórí rédíò, kó ra mẹ́ta, kó ra mẹ́rin, kó ra márùn. Ṣùgbọ́n ibi ẹ̀ náwó sí, Ọlọ́run kó ṣàánú yín. Ibi tẹ́sìn tẹ́ ti máa fi gbé lárugẹ, ẹ ìnáwó sí Ramadan àdé, ẹ máa sanwó program, wọn máa dá kọ yín. Tí a rí mi gan bá wọ dídá kọ gan, ẹ tó pàdánù ẹ̀san rẹ̀ lórí rẹ̀ tí ò jẹ́ torí ìtọ́lọ́hún, ẹ tó pàdánù ẹ̀san rẹ̀. Kọ́lọ́hún ọ̀la ẹnì kọ́kọ́ jẹ́ kí àtẹ̀ntó lówó lọ, àtẹ̀ntó lówó lọ kálágbọ̀ yẹ ẹ̀sìn, torí pílẹ̀ ń táwọn èèyàn tó fi base ọ̀rọ̀ mímọ́ ra program sínú Ramadan nìkan ni pé wọn ò lágbọ̀ yẹ̀sìn much. Tó bá lágbọ̀ yẹ̀sìn much, wọ́n mọ̀ pé àwọn lè rà dáadáa nínú Ramadan, ṣùgbọ́n nínú àwọn oṣù yòókù náà ó yẹ káwọn ọmọ ní program ẹ̀sìn táwọn ọmọ sanwó rẹ̀ nínú Islam torí tọ́lọ́wọ́n ọba fáǹfààní ìdáyà àwọn èèyàn. Bákan náà ẹni wípé tí Ramadan bá lọ tán, a máa ń gbìyànjú láti tó máa lọ gbọ́rọ̀ lọ́wọ́n ọba. Wọn náà mọ tẹ̀síìrì tó lọ, Ramadan lecture tó lọ nínú Ramadan, wọ́n jẹ́ òtún di inú Ramadan náà mi. Ọmọ bíi táwọn ìjọ Islam gidi ti máa ń ṣe lecture ọlọ́sọ̀ọ̀sẹ̀, oníjọ́ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún, olóṣooṣù, ọmọ dáadáa. Àwọn tí wọ́n sì ṣe ìjọ nínú Islam tí wọ́n jẹ́ àwọn mọ̀ṣáyẹ̀k, àwọn àgbààfà nínú ẹ̀sìn tí wọ́n jẹ́ onísúnà tó máa ń ní dárísù fáwọn èèyàn, ọmọ àyè kọ̀ọ̀kan tó ti máa ń ní dárísù. Bí bẹ́ẹ̀ kọ́, wádìí bí wọ́n ti máa ń ní dárísù fáwọn èèyàn, kọ́ ọ máa lọ gbọ́rọ̀ Ọlọ́run, kọ́ ọ máa fi ìjókòó tẹ̀síìrì sínú Ramadan nìkan, ìjókòó máa lọ gbọ́ wàásù má fi sínú Ramadan náà nìkan. Bákan náà níparí tọ́, Ànábì sallallahu alaihi wasallam ó ní ìtọ́ dáa jùlọ ẹni kọjá sí pé ká dún ní mọ́ àwọn sẹ́ẹ̀rẹ̀ ní gbogbo ìgbà, kọ́ má jà sí pé ìgbà díẹ̀ láti máa ṣe kọ́nà aláàánú jùlọ kọ́dákun kó jẹ́ kí ẹ̀mí ọ̀sẹ̀ ọ̀pọ̀ Ramadan láyé o. Wọ́n bá tá a lè bára sọ yìí, kọ́nà ọ̀bọ̀ gbàlẹ́sìn lọ́wọ́ wa, kó já sórí láyé àtàlìkẹ́ àmọ́ wala la ilaha illallah.
Àkọlọ́ba ní sàn bàbá ní ẹ̀san olóore fún àǹfààní ẹ̀yin tó ṣe pé ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa Nurul Islam oníwọ̀ làkàdì lọ́wọ́ pẹ̀lú àtẹ́gùn. Ọ̀rọ̀ tá à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ náà ni pé àwọn nǹkan wo ló tún yẹ ká ṣe lẹ́yìn Ramadan. Kọ́lọ̀mbá ní san bàbá wa ní ẹ̀san olóore. Ètò yìí apéyàmá rẹ̀ ní ìrántí màmá wa, màmá àlùbáríkà, kọ́lọ̀mbá ní kẹwọn púpọ̀, ìyẹn Alájà Elizabeth Babatunde Ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà. Kọ́lọ̀mbá ní foríjì màmá, kọ́lọ̀mbá ní kẹwọn, kọ́lá la ilaha illallah. Àfáǹfààní àwa tí naam naam ẹ ti wọlé o. Wa alaikum salam.
Absẹ́mi ní sọ̀rọ̀ láti ògbó.
Naam, kí ni ìbéèrè yín sà?
Ìbéèrè mi ni pé mo fẹ́ káwọn bàbá ọdún bá fi kún un Lórí ọ̀rọ̀ ogún pínpín nínú Islam, torí ọ̀fẹ́ inú ilé gbogbo inú ilé nìsín kò sẹ́ni tí ń pín fún nílànà Islam mọ́ bẹ́ẹ̀ kí wọ́n bá a ṣe wáàsí lórí rẹ̀.
Ọ̀dà Ọlọ́run sàn yín lẹ́sàn rí àti gbọ́ lágbára Ọlọ́run bá wọn á sì sẹ́tọ̀. Nínú àwọn béèrè tí ń bẹ níbí ni pé wọ́n ní ẹnìkan ní tí yàn bá ti ṣe ìjọsìn dé èjì kan dé kẹ́ni kan kí n ságé pété igbó lèyìn ó ṣe ìjọsìn fọlọ́run bá dà tí yàn ò fi ní ṣe ìjọsìn kankan mọ́ bàbá.
Ọlọ́run subhanahu wa ta'ala ní wa'bud rabbaka hatta ya'tiyakal yakin. Ìwọ mùsùlùmí, ìwọ onígbàgbọ́ òdodo, máa sin Ọlọ́run ọba tó ṣẹ̀dá rẹ títí tí kú ìpa ọ́ ni. Kò sí wípé èèyàn máa ń pẹ́ńsàn ìjọsìn nínú Islam, èyí pẹ́ńsàn sẹ́ẹ̀rí, èyí pẹ́ńsàn ìjọsìn fọlọ́n. Àkíkú nìrun,
Tọ́
àgbàkúláwẹ̀, àtẹ̀lẹ́kú ńlá tẹ̀lé Ọlọ́run ọba kú àti ńlá tẹ̀lé ànábì Muhammad, èyí pẹ́ńsàn o.
ìbéèrè míì tí ó tún bẹ́ẹ̀ bíbá yìí bàbá ayédàkùn tó lọ́wọ́ bá kálíbà láǹfààní láti dáhùn rẹ̀. Yẹn ni pé Ramadan àti gbà wọ́n ní àgbà sítù Shawwal, èèyàn wá jẹ Ramadan sọ́rùn, bó o ní Ramadan ní kọ́kọ́ san ni àbí bó o ní sítù Shawwal ní kọ́kọ́ gbà kẹ́ ẹ tó bá ní dáhùn eléyìí.
Ẹja dáhùn rẹ̀ mọ́ ẹni tó wọ̀.
Naam naam, ẹ ti wọlé o.
Assalamu alaikum.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ mi ni Abu Yunus.
Tayyib.
Mo ní kí n béèrè ìgbà tí wọ́n sọ fún wa pé àwọn àyè tí wọ́n tún ti ń ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ wà tá a lè máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ jẹ́ pé ní Ramadan nìkan ni a máa lọ, a máa sọ́pà lọ gbọ́dọ̀ ṣe.
Naam.
Báyọ̀ tí wọ́n lè máa wá dákọ̀ bí mélòó kan táwọn àwọn àfáà tí wọ́n jẹ́ ẹni lọ́nà tí wọ́n ti ń ṣerú àwọn ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀ka lè máa lọ bẹ̀. Ọlọ́run sọ yẹn sáré.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀.
Tó bá di program míì lágbára Ọlọ́run, á ṣiṣẹ́ lórí rẹ̀, wọ́n ó pọ́ìntì wá sí àwọn àyè kọ̀ọ̀kan. Ọlọ́run san ní ẹ̀san rẹ̀ tọ́pọ̀.
Jazakumullahu khairan.
Ṣùgbọ́n lórí ìbéèrè yẹn táwọn afáà sọ jù ní pé tó bá jẹ́ ààwẹ̀ tọ́jọ́ ràn yàn ẹni ká kọ́kọ́ sáré san ká tó san tó bá jẹ́ súnà, torí pé àmọ̀gbà tí ẹ̀mí ó bọ̀ ọ́, torí Ọlọ́run ó béèrè ọ̀ràn yàn, ṣùgbọ́n súnà èyí kìí ṣe dandan tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ àmọ́ béèrè. Kéèyàn sáré san ààwẹ̀ Ramadan tó bá jẹ sọ́rùn kó tó di pé yóò gba àwẹ̀ mẹ́fà Shawwal. Àbí téèyàn bá rí i pé bóun bá ṣe ń gba àwẹ̀ mẹ́fà Shawwal tán, iná lòun ó mú kéne o gbèsè àwẹ̀ Ramadan pẹ̀lú kéèyàn dẹ̀ máa bẹ lọ́hùn. Ọlọ́run fún alẹ́ mi gígùn wọ́n máa pa wá báyìí.
Níparí bàbá, ìbéèrè tó káyìn bí ni pé obìnrin tọkọ rẹ̀ tí ó jáde láyé, sóbìnrin ó sì lóyún ná oṣù 3 ló ní olóní àbóṣù 4 tí èso pọ̀.
Obìnrin tí ọkọ rẹ̀ jáde nílé ayé tó ní yìgì tó bá ṣẹ̀ríà mu tó wá wà nínú oyún, ìjọ tó bá bí iná ni ó parí opó. Kódà bó ṣe ọjọ́ kẹta tọkọ rẹ̀ kú ẹni ó bí wẹ́rẹ́, bó sọjọ́ náà rọ̀lẹ́ ó ti jáde òpó ń tiẹ̀ ní kò ní lo oṣù 4 àti ọjọ́ 10 ń tiẹ̀ o.
Bó ìsọjọ́ náà rọ̀lẹ́ tó bí yóò ṣe máa ní alẹ́ yìí òun láti rí wọn ṣé wọ́n ní màá gé màá dé màá gẹ̀ ìpín ìpẹ́jú báyìí náà ní àlàáfíà. Àyìn tí ń gbé sókè tẹ́ fi ń gbọ́ wa ketekete nílé òun náà ní Ọpẹ́yẹmí Adéwálé, òun náà ló tún jẹ́ akéde ètò fún talẹ́ òní. Olóòtú wa àwọn ní Alhaji Tohir Abọ́ládé Imam, ẹ̀mí tí wọ́n jẹ́ atọ́kùn ètò ní Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal. Títí ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run ọba, màá sàlámà.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة.